Sunday Igbòho ránṣẹ́, mo ti ń bọ̀ nílé o. Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni táwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho, ti sọ pé òun ti gba òmìnira lọ́wọ́ àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Benin tí wọ́n fọwọ́ òfin mú òun láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn báyìí, àti pé ìgbàkúùgbà tó bá wu òun láti kúrò nílẹ̀ àjòjì ọ̀hún lòun máa ṣe bẹ́ẹ̀ tóun sì máa wá sílẹ̀ wa. Ìgbòho sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹjọ oṣù kẹwàá yìí lórílẹ̀‐èdè Benin tó wà. Ó ní, mo ti gbòmìnira lọ́wọ́ àwọn aláṣẹ ìjọba orílẹ̀‐èdè Benin tí wọ́n fọwọ́ òfin mú mi láti nǹkan bí ọdún 2 sẹ́yìn báyìí. Lọ́wọ́ yìí mo lè kúrò nílùú Kútọ́nù kí n sì máa lọ káàkiri orílẹ̀‐èdè àgbáyé bó ṣe wù mí. Kódà mi ò ní pẹ́ padà sílẹ̀ wa mọ́. Gbogbo ohun táwọn aláṣẹ orílẹ̀‐èdè Benin ní kí n ṣe ni mo ti ṣe pátá. Kò sófin kankan tí wọ́n lè fi dè mí mọ́lẹ̀ mọ́ rárá báyìí. Wọ́n ti sọ pé mi ò lùfin orílẹ̀‐èdè àwọn mọ́. Mò ń fi dá gbogbo àwọn olólùfẹ́ mi lójú pé mo ti gba ìdáǹdè lọ́wọ́ àwọn aláṣẹ ìjọba orílẹ̀‐èdè Benin. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ó ti tó ọdún 2 sẹ́yìn báyìí tí Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè é, ti wà lẹ́yìn odi níbi táwọn aláṣẹ orílẹ̀‐èdè Benin Republic ti sọ pé ó ṣẹ̀ sófin ilẹ̀ àwọn. Wàhálà Ìgbòho bẹ̀rẹ̀ lọ́dún 2021 nígbà tó ń gbógun ti àwọn Fúlàní darandaran káàkiri ilẹ̀ Yorùbá pé kí wọ́n kúrò nílẹ̀ wa. Ìgbésẹ̀ rẹ̀ yìí tí kò dùn mọ́ àwọn aláṣẹ ìjọba kọ̀ọ̀kan nínú, pàápàá jùlọ àwọn Haúsá tó jẹ́ pé àwọn ló wà nípò àṣẹ nígbà náà lọ́hùn-ún ló di wàhálà sí i lọ́rùn. Lára ohun tí Ìgbòho sọ tó ń bí àwọn aláṣẹ ìjọba àkókò náà nínú gidi ni pé kí ilẹ̀ Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Bẹ́ẹ̀ ló koro ojú sí ìrẹ́jẹ àti ìjẹgàba àwọn Fúlàní ní agbègbè Òkè Ògùn. Èyí àtàwọn ohun míì ló bí àwọn aláṣẹ ìjọba àkókò ọ̀hún nínú tí wọ́n fi rán àwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ìjọba àpapọ̀, ìyẹn àwọn DSS, sí i láti ìlú Àbújá, tí wọ́n sì ya wọ ilé rẹ̀ tó wà nílùú Ìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n tí wọn kò rí i mú. Lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án nígbà náà ni pé ó ń kó nǹkan ìjà ogun sínú ilé rẹ̀. Kò pẹ́ rárá sásìkò náà tóun pàápàá fi sá kúrò lórílẹ̀‐èdè wa tó fẹ́ gba ilẹ̀ Benin lọ sílùú òyìnbó. Níbẹ̀ ni wọ́n sì ti fọwọ́ òfin mú un jù sáhàámọ́ àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè ọ̀hún. Nínú lẹ́tà ìdúpẹ́ kan tí Olóyè Sunday Ìgbòho kà lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹjọ oṣù kẹwàá yìí, èyí tó pe àkọlé rẹ̀ ní "Wọ́n ti tú mi sílẹ̀ ní Benin Republic o", ó ní, mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ ààrẹ Talon ti orílẹ̀-èdè Benin Republic àti àwọn ọmọ ìgbìmọ̀ alákòóso rẹ̀. Ọpẹ́ àdúùdútàn mi lọ sọ́dọ̀ bàbá mi tórúkọ wọn kò ní parẹ́ nínú ìtàn, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àti ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká fún àtìlẹ́yìn wọn lásìkò tá a fi ń jìjàǹgbara. Kí Ọlọ́run bùkún yín o bàbá fún bẹ́ẹ̀ ṣe dúró lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tẹ́ ẹ sì tì mí lẹ́yìn gidi. Ẹ ṣèlérí pé ẹ ò ní fi mí sílẹ̀ sínú ìgbèkùn lórílẹ̀-èdè Benin, ẹ sì mú ìlérí yín ṣẹ. Mi ò ní gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ ààrẹ tẹ́lẹ̀ rí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti alàgbà Ayọ̀ Adébánjọ fún ipa ribiribi tí wọ́n kó, bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run nìkan ló ń fúnni lómìnira. Ẹ jẹ́ kí n lo àǹfààní yìí láti fi ìmọrírì hàn sáwọn adarí ẹ̀sìn, àwọn pásítọ̀, àwọn olórí ẹ̀sìn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lọ́kan-ò-jọ̀kan fún àdúrà wọn tọ̀sán-tòru. Àwọn orí adé wa gbogbo, àwọn ọba, àwọn olóyè nílẹ̀ Yorùbá, mo dúpẹ́ fún ìfẹ́ àti àtìlẹ́yìn yín. Àmọ́ a sì nílò àtìlẹ́yìn yín láti gba ilẹ̀ wa lọ́wọ́ oko ẹrú àti ìgbèkùn àwọn Fúlàní, torí tiwa ní ilẹ̀ Yorùbá o. Olóyè Délé Mọ̀mọ́dù, mo dúpẹ́ lọ́wọ́ yín jọjọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin oníròyìn, ìbáà jẹ́ ẹ̀yin tẹ́ ń tẹ̀wé jáde tàbí tí orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣọ̀n, títí kan àwọn tó wà lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin olóṣèlú àtẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ o. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi lápá ìlà oòrùn, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín o. Bẹ́ẹ̀ ni Sunday Ìgbòho sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.